Ọba Abdulrasheed Olúwo, èmi tí mo fi jọba ní Alukurani ní tí mo bá parọ́ mọ́, ó kù mí, ó kù Ọlọ́run. Tọ́ba wa jẹ́ pé ó jẹ́ òdodo ni, tọ́ba ní òrí bẹ́ẹ̀, adé orí rẹ̀ Ọlọ́run ó sì wá.
Ha, ẹ̀yin èèyàn, fọ́nrán tí mo gbé wá yìí, ó lágbára, ó lékenkà. Fọ́nrán yìí ti da gbogbo orí ayélujára rú látàárọ̀. Àṣírí Olúwo bó ṣe jọba, àṣírí ti padà jáde. Ṣé ẹ rí imam tẹ́ ń wò lẹ́yìn àwòrán yìí? Ẹ fẹ́ lọ gbọ́ wíríwìrì ọ̀rọ̀ lẹ́nu imam yìí lórí ọ̀rọ̀ Olúwo àti K1 The Ultimate, ìyẹn Wàsíù Àyìndé. Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ ó jáde. Ẹ farabalẹ̀, ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ nípa Olúwo, bólúwo ṣe jọba. Ó gbẹnu tán, ẹ wá lọ gbọ́rọ̀.
Ọba Abdulrasheed Olúwo, èmi tí mo fi jọba ní Alukurani ní tí mo bá parọ́ mọ́, ó kù mí, ó kù Ọlọ́run. Tọ́ba wa jẹ́ pé ó jẹ́ òdodo ni, tọ́ba ní òrí bẹ́ẹ̀, adé orí rẹ̀ Ọlọ́run ó sì. Wàsíù Àyìndé tí ń kọrin 2001, èmi ni mo ṣe báàdì fún ní Mọ́kà. Ọba igbó ńlá, Ọlọ́run kò forí jìn Dr. Abdulfatai jọ tí ń wá ipò ọba nílùú wọn, ọ̀dọ̀ mi náà ló wà. Abdulgani ọba ewu ẹlẹ́pẹ̀ ní Kòròdú, ṣàṣà tí máa sùn nù ní ó kọ ọlọ́lá wa ọba ìlú Ìlọrin.
Ṣéèwù, ṣéèwù,
ṣéèwù, wallahu yasimuka minan nas, tí wọ́n wá tún jẹ́ bàbá gbogbo wa. Lèmi fi ń pe ra mi pé èmi gẹ́gẹ́ bí olórí ìlú Kúdù yìí, the Royal Magaji of Òkè Kúdù, òun ló wà níjòkó. Gẹ́gẹ́ bí àṣà wa nílùú Ìlọrin, Akéwú Ṣọlá ni wá.
Akéwùsọlá.
A fi wàhálà gbọrẹ.
Ọrẹ.
Gbogbo ilé tẹ́ bá dé tẹ́ ẹ bá Alukoran níbẹ̀, kì í ṣe dáhírì ọmọ Ìlọrin.
Kì í ṣe dárí ọmọ Ìlọrin.
ọmọ Ìlọrin. Lójúlówó ọmọ Ìlọrin, ẹ bá Alukoran níbẹ̀. Ẹni náà yóò sì sá òkè ẹ̀, yóò máa kà, yóò máa ké, yóò yé ṣákáṣáká, torí pé àṣà wa nípìnlẹ̀ wa, ilé kéwú, torí òṣè àáfàá sọlá ni wá nílọrin. Fúdi eléyìí, ẹ wàá bá ilé tẹ́ bá dé tẹ́ ẹ bá wàhálà, wàhálà ni.
Wàhálà.
Wàhálà ni.
Àti wọ ara àwọn àṣà.
Ara àwọn àṣà ni.
Ó nìyẹn, àṣà ńlọrin yẹn, wàhálà.
Wàhálà ni. Ilé tẹ́ bá dé tẹ́ ẹ bá kálámù,
Kálámù.
Kì í sọmọ Ìlọrin.
Kì í sọmọ
Kì í ṣe Ìlọrin. Ilé tẹ́
Ṣé mo lè fọwọ́ kàn?
Ẹ fọwọ́ kàn. Wàhálà ni.
Wàhálà ní.
Tí à ń han kéwú sí,
sí.
Tí à máa ń fomi fọ̀ fún bùkátà anybody.
fọ̀ Tí bùkátà dẹ̀ bíyá.
yóò sì Bíyá. Ní tí gbogbo ayé ń wọ̀ lù Ìlọrin sí ni kéèkì ní bí ó ṣe wà ní life ní ààyè tàdáwà ní.
Ààyè.
Bọ́ bá lo 100 years, Bó ṣe máa wà ní, tí ò ní kú, kò ní dì, kò ní ṣèkan.
Bó ṣe máa wà ní.
Bá gbé e lọ Amẹ́ríkà, gbólógún ọdún bẹ́ẹ̀, bí ó ṣe wà ní, àwa la ní nílọrin. Ìlọrin Gèrè Álímì, ọmọ Akéwú Ṣọlá, ọmọ Fàdúà Gbọrẹ. Ṣe pé ọ̀rọ̀ ńlá nù?
Bẹ́ẹ̀ ni.
Ìlú tó tóbi tó yìí, ẹ lè rìn lọrin jàǹdà, ká lè yọ fẹsẹ̀ rìn.
A lè rìn já.
Àìmọye ìlú, ẹsẹ̀ lásán báyìí ẹ fi rìn kọjá. Ìlú wa tóbi tó yìí, kò séégún bẹ́ẹ̀, kò sí orò kan bẹ́ẹ̀. Ọba Abdulrasheed Olúwo, èmi tí mo fi jọba ní ọba Abdulrasheed, ṣé ẹ mọ̀ pé ó ní ó gbé Islam nísìnyí kankankan ni.
Bẹ́ẹ̀ ni.
Alukurani lèmi wá mú lọ́wọ́ yìí.
Alùpùpù.
Ọlọ́run ní fìyàn jọba, Àmẹ́mi tọ́rán kí n fi jọba ni.
jọba. Tẹ́ ẹ fi jọba ní.
Tí ìbá jẹ́sẹ̀ yẹn, kò lè dérí àyè yẹn láéláé.
Ah! Ah! Bàbá, púpọ̀ ọ̀rẹ́ tí sọ látàárọ̀, èmi ò gbélé gbọ́. Gbogbo ọmọ Nàìjíríà tó ń wò mí gan wọn ò gbà á gbọ́.
Olúwo, kábíyèsí o. Mo ti ẹni pé mo kì í ṣe pé mo mọ Olúwo rí o, ṣùgbọ́n mo máa ń gbọ́ ọ̀rọ̀ wọn. Wọ́n ní kò sí ẹni tó fà wọn jọba, wípé kò sí ọba kankan tó ju àwọn lọ. Ẹ̀yin wá lẹ́yìn lẹ fi Olúwo jọba. Bàbá, èmi ò gbà yẹn gbọ́.
Àlùkùránì ní tí mo bá parọ́ mọ́, ó kù mí, ó kù Ọlọ́run. Tó bá wá jẹ́ pé ó jẹ́ òdodo ni, tó bá ní òrí bẹ́ẹ̀, adé orí rẹ̀ Ọlọ́run ó sì. Èmi mo sọ bẹ́ẹ̀.
Tó bá ní rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ kò ní pósù kan bẹ́ẹ̀ ni.
Bàbá.
Ṣebí èmi náà mọ bẹ́ẹ̀ láǹfún tó fi dọ́ba. Tó bá ní tí ń wí, tó bá takò kankan pé irọ́ ni bẹ́ẹ̀, gbogbo bí ọlọ́run àkóhùn náà wá mú Àlùkùránì pé irọ́ ni, adé tí ń bẹ lórí ẹ̀ Ọlọ́run ó sì.
Ah, bàbá, orí atẹ́gùn la mọ̀ wá
Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tí mo gbá Àlùkùránì mú, kí mo fẹ́ parọ́ mọ́ sí.
Ẹ ṣùgbọ́n gbogbo àwọn tẹ́ ń dárúkọ, gbogbo àwọn tẹ́ ń dárúkọ, tẹ́ ń sọ wípé ọba igbá, ọba àwọn, ọba àwọn, ọba sọ, ẹ múra sí ọba Olúwo yìí, ẹ múra sáwọn tó kù. Tolúwo yìí ń lẹ múra sí. Kí ni Olúwo ṣe fún yín?
Ní ìmọ̀ gba sísì lọ́wọ́ ẹ, tèmi náà tún sáré jàgàjàgàjàgà lòru ló pè mí. Mo wá sáré pe ẹnjìníà tọ̀hún wá pàdé mi, ká pàdé ní junction níwò.
Gbogbo wàhálà wa.
Gbogbo wàhálà Ọlọ́run ti ṣe. Níbẹ̀ mo rí báyìí nígbà tá a dúró, nígbà tí ń bọ̀, ó wá dúró níbi mọ́tò jíìpù black báyìí, ó dúró nú ẹ̀. Mọ́tò òun lèmi kọ́kọ́ ń wò pé níbo la ti rí
Àbẹ́ wọ́n ti ra mọ́tò míì.
mọ́tò yìí, níbo la ti rí mọ́tò yìí? Kílọ̀sì funfun ọ̀ṣáájú tiẹ̀ tẹ̀lé, àwọn ọlọ́pàá ń tún bẹ̀. Àwọn aṣáàdúró lẹ́sẹ̀ títì ń juwọ́ sí gbogbo èèyàn. Ó débi tá a wà, ó rí mi báyìí, ó wá ké, tó bá wá nàgà bí kínní. Ah, ṣé wẹ̀sì ní ìjọba ẹlẹ́rìí wà lẹ́gbẹ̀ẹ́ mi o, tó tuntun repeat. Gbogbo wa náà ń dunnú, inú wa ń dùn náà ni. Lásìkò kí wọ́n sì tó máa jọba kankan, wọ́n sọ pé wọ́n ó dífá, wọn ò dífá. Ìwọ́n ń sọ fún mi pé wọ́n ní wọ́n ó dífá, jẹ́ wọ́n ó dífá náà. Ah.
Ṣé wọ́n pé wọ́n dìfá?
Ẹ̀. Ó láwọn mú àwọn lọ bì kan, wọ́n láwọn kan ní wọ́n lọ dífá.
Ṣé wọ́n wá dífá?
Òun náà fún ẹ̀ ní sọ fún mi, ó ní wọ́n á dífá yẹn, wọ́n ní òun ni ifá mú.
Mú.
Mo ní yóò dáa fún ifá yìí.
Pé yóò dáa fún yìí.
Ọlọ́run ó jẹ́ ó dáa fún ifá tí wọ́n dá yìí. Tọ́wá ntèmi fẹ́, tọ́lọ́run fẹ́, tí ifá wá ṣe tọ́lọ́run yóò dáa fún ifá yìí o.
Òun ló ṣe. Òun ló ṣe.
Ṣe mọ̀ pé ó ti joyè, ó ti jọba, wọ́n wá ṣe ń lọ wọ̀ pẹ̀bí mọ́tọ́.
Ó wọ̀ pẹ̀bí.
Bẹ́ẹ̀ ni.
Olúwo wọ̀ pẹ̀bí.
Ọwọ́ pẹ̀bí o. Ọ̀dà kágé pépèpé ẹni agba mọ́tò yàn fún tó lọ wa mọ́tò tó lásìdẹ̀ntì tó fi lásìdẹ̀ntì.
Bẹ́ẹ̀ ni. Ah, wọ́n ti rà mí fẹ́ nìyẹn.
Kọ̀ọ̀ràn kankan, ó lọ wọ sọ́dọ̀ mẹkáníìkì ní ẹnikẹ́ni tó ní mọ́tò wa gbé nǹkan rẹ̀.
Ah, kábíyèsí.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá lẹ́nu yẹn ṣe?
Ah, sẹ́ni ń máa rí ni èmi ló fi tánìṣì méjì mi lọ́dọ̀ tiẹ̀ náà. Ọ̀rọ̀ yìí, àwọn àgbà àjòyè ní Ìwó wọ́n mọ̀ mí bí àmọ́wó.
Ní Ìwó olódò ọba yìí náà.
Ìwó Wọ́n mọ̀ mí bí àmọ́ pé àwọn ọ̀rẹ́ èèyàn pẹ̀lú ẹ̀, bàbá tá a rí pẹ̀lú ẹ̀ ní òun ló tẹ̀lé ìwọ̀lú wa. Gbogbo aráàlú sì mọ̀ pé Camry Mazu red colour lógún wọ̀lú.
Lógún wọ̀lú.
Òun kò ní o. Mo sá sì wà ń bẹ̀, àṣé wọn èsè nǹkan kan fún mi.
Wọn ò tí ì ṣe kankan.
Yéè, ìgbà tó yá, tó di nǹkan bí aago 12 ní ẹnìkan wá bá mi, "Ẹ dákun, àgbàlejò ń bí, ẹ wá bọ́ síta o."
Ẹ́?
Mo ní ẹ.
Láàfin?
Ẹ.
Láàfin kábíyèsí?
Ẹ.
Pé kí wàá bọ́ síta.
Kí n wá bọ́ síta.
Àbórí ẹni yẹn dàrú ni.
Ah. Mo ní
Sórí orí atẹ́gùn làwọn inú bí mi ọmọ Nàìjíríà.
Ah.
Pé kí wàá bọ́ ta.
Mo ní kí n bọ́ síta. Mo ní àlejò Olúwo ni mí náà, ẹ dákun, ẹ wá bọ́, ẹ tiẹ̀ wá jáde síta náà.
Láago
Mo dẹ̀ dìde ńlẹ̀, mo wo aago, aago 12 ti lù náà. Mo bá bọ́ sí outside gate, bẹ́ǹchì kékeré kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo bá lọ jòkó, mo fọ́ lẹ́rán pẹ́tọ̀. Mo bá sáwà ń bì ilẹ̀ ọ̀sà mọ́ màá sàmọ́ ọlọ́pàá, àwọn òṣìṣẹ́ palace wọ́n bá dé, kí ẹ jọ sà, torí ọlọ́wà fẹ́ kẹ́nìkan kan dúró sí Surrounding yìí.
Sọ̀rọ̀dì.
Ah.
Ó ti lọ́wọ́ kan kéde kan nù.
Ó tún yá, làwọn kan bá tún ní àwọn vigilante palace àwọn náà bá dé, ẹ lè dúró sí bíbá yìí o, ẹ dákun, àti ẹ̀fẹ́ kìíní ní àrègbèrègbè. Mo ní èmi.
Ní Abdulrasheed ń pé kí ni oore ni mo já fún náà láti ìpìlẹ̀ ayé ẹ̀ débi tó dé yìí, oore lọ́lọ́run fi mí ṣe fún èmi. Ah! Mo wo sẹ́mà ilẹ̀ ṣù, mo wo sẹ́mà, Ọlọ́run, èmi nípa lélẹ́yìí. Mo ṣe kó mẹ́rin 12:30 to 1, mo bá ń rìn lọ, ló wá tajú kan rí mi, "Ah, ẹ pẹ̀lẹ́ bàbá o." Wọ́n á bi mọ́là sí òsí. Ìyẹn wá ní, "Ah, béèrè lọ́wọ́ wọn, bàbá sí òsí." Mo ní àlejò kábíyèsí ni mí o, ṣùgbọ́n bọ́rọ̀ tí wàá rí tí ò fi fẹ́ gbà mí lálejò látàárọ̀ mo ti dé o, èmi sì ni máa wá lọ lásìkò ẹ lè rọ́kọ̀ kankan bí òjò lú mi o, ẹ lè rí nǹkan kan mọ́. Ẹ sì mọ̀yàn míì nílùú yìí. Ẹnìyẹn wá sọ fún mi pé kábíyèsí lẹ wá wá náà wá lé yín jáde báyìí. Bàbá òun ò gbàgbọ́. Ọkùnrin yẹn bí Umaru ló kọ ẹ̀ bí Jimoh ni ní sọ ibi tí wọ́n ti ń tẹran níwò, ẹran ní ń ta ẹran àso, ẹran àso ní ọkùnrin yẹn ń tà. Òun ló wá ní, "Ah, bàbá ṣe ní bínú, ṣe ẹ lè sun mọ́ṣáláṣí?" Mo ní bẹ́ẹ̀ ni. Ọ̀kadà tó wá gbé òun, àwa pọ́ mọ́ra wa, àwa mẹ́tẹ̀ẹ̀ta, èmi onílé ọlọ́nà, àwa fún mọ́ra wa, àwa tún gba ọ̀nà pálásì rẹ̀ kọjá again. Títì kan wá lọ́nà sàlẹ̀ láwa tọ̀ lọ sàlẹ̀, tọ́nì kínní, tọ́nì kejì, tọ́nì by the left, by the left. Nígbà the last one yẹn, a yàwọ̀ ọ̀nà ẹ̀ báyìí. Mọ́ṣáláṣí tá a wọ̀ yẹn, àwọn ọmọ òwò ti mọ̀ arẹ́nì ni wọ́n ṣe sí ẹnu ọ̀nà mọ́ṣáláṣí yẹn.
Níta mú wá sójú mọ́ máa wọ́n yìí, nǹkan kékeré ni o, ọ̀rọ̀ tí wà ńlẹ̀ o. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá ni pé, bàbá, kí lẹ fẹ́ kí kábíyèsí Olúwo, kí lẹ fẹ́ kí wọ́n ṣe fún yín?
Nǹkan méjì náà mo fẹ́ kó ṣe.
Àkọ́kọ́.
Torí pé ìgbéra rẹ̀ sí tí ń gbéra rẹ̀ ń sìn, ń gbéra rẹ̀ pé ẹlẹ́sìn Ọlọ́run lòun, pé ẹlẹ́sìn ń sì ń polongo ẹ̀sìn Islam. Àwọn nǹkan tí ó wàá kó ba níjọ́ gbèǹde alikiyama, mo fẹ́ yọ ọ́ lóko rẹ̀ kúrò lọ́rùn ẹ̀.
Kúrò lọ́rùn rẹ̀.
Fúnra ẹ̀ ní pé òun ti lówó, òun lọ́lá, òun ní gbogbo nǹkan, kò sí nǹkan tóun ò ní.
Kò sẹ́ni tó
Mọ́tò Camry Mazu tuntun tuntun tó gùn wọ̀lú tí mo yá, tí mo gbé fún ọ tó lálàsí ẹ̀, o ti lówó o, o sì ní gbogbo lọ́balọ́ba ìṣẹ́gbẹ́ gbogbo wọn. Ó dùn mọ́ mi. Mọ́tò yẹn, mo fẹ́ gba mọ́tò tuntun mi kó bá mú kí n dá padà fún Ẹni tó ní.
fún ẹni tó ní.
Ẹni yìí súnmọ́ mi dò sí di alẹ́ dojúmọ́ látijọ́ ẹ̀, ṣùgbọ́n kínní yìí ń dùn mí pé èmi ni mo wá gba mọ́tò ń di èèyàn tó wá di mọ́tò tó wá lọ tà ní alágolo.
Tí kábíyèsí náà bá wá ní pé kò rí bẹ́ẹ̀ o, pé ah, ọmọ kan tẹ́ ń sọ irọ́ ni, kíní kan kíní bá, ẹ̀yin náà lè jáde o.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè jáde tán o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwa náà ní lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè jáde tán. Ẹ wo, kò ní jù báyìí lọ lórí ètò lọ́jọ́ ti tòní. Bàbá, téèyàn bá wá níṣòro, bóyá ó wà nínú ìṣòro, ó wà nínú wàhálà, ṣé ẹ lè dá ẹnìyẹn papọ̀ mọ́mọ́tọ́?
Ah, lágbára Ọlọ́run, ní tí wọ́n gbé wa kalẹ̀ fún, tílùú Ìlọrin wà gangan fún yẹn náà, mo fi ní ọ̀sẹ̀ àfà ṣe ọba làwa. Gbogbo tí èèyàn bá lóun fẹ́, á jọ gbà á gbọ́mọ tọ́ ni, tóun náà sì rí i pé òun náà rí aláfẹ̀yìntì. Fóònù nọ́mbà mi 080
080 33 59 21 81.
33 59 21 81. 08 080 33 59 21 81.
080 33 59 21 81.